Èyí làwọn ọmọ Yorùbá tó ń bẹ ní California lórílẹ̀‐èdè USA fi ṣàgbékalẹ̀ ìpàdé lákàrà ọ̀tọ̀ lórí ẹ̀rọ ayélujára tá a mọ̀ sí Zoom meeting, tí wọ́n fi gbé bàbá Àlì wá gẹ́gẹ́ bí olùbánisọ̀rọ̀ lọ́jọ́ náà, tí ó wáyé lọ́jọ́ 13 oṣù kẹjọ ọdún yìí, ìyẹn 13th of August 2022, láago 9 alẹ́ nílẹ̀ Yorùbá, tí ó mọ̀ ṣe déédéé aago 1 ọ̀sán nílẹ̀ California, 9 p.m. Yorùbá time and 1 p.m. in California. Àwọn baba ńlá wa ló ń sọ wípé bí iná bá ń jó lóko, màjàlá ni ó délé ròyìn fáwọn ènìyàn. Ìdí abáre tá a fi ṣàṣàyàn bàbá Àlíù. Bàbá Àlíù ògúnná gbòǹgbò kan gbòógì lára àwọn ọmọ Oòduà, àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nílẹ̀ adúláwọ̀, asọ̀rọ̀ fakùnmọ́ òkun yọ, awíkọ̀ǹkọ̀ lójú alájàngẹ̀là. Bàbá wa Àlíù ni ó máa bá wa sọ̀rọ̀ pẹ̀lú àkòrí tá a pè ní ìdí pàtàkì fúnra Yorùbá láti wà lómìnira ara wa, the important reasons for Yorùbá to have their sovereign nation. Láti darapọ̀ pẹ̀lú ìpàdé Zoom yìí, ó nílò nọ́mbà yìí gẹ́gẹ́ bí meeting ID: 89014464657. Gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: meeting ID 89014464657. Password: California, California. Ìran Yorùbá kì í ṣẹrú, alọ́gbọ́n lórí bẹ́ẹ̀ la lóye. Tá a bá gẹ̀ẹ́sì ní kẹsẹ́, dandan ní kẹsì ó sáré. Lẹ́yìn tó fi pọn dandan fáwọn ọmọ Oòduà tá a mọ̀ síran Yorùbá tó ń bẹ ní California, USA, láti wá darapọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ ọmọ Oòduà tó ń béèrè fómìnira orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, torí pé tẹnitẹni tàkísà ní tààtàn. Ẹ darapọ̀ pẹ̀lú Zoom meeting yìí láago 9 alẹ́ nílẹ̀ Yorùbá, aago 1 ọ̀sán nílẹ̀ California. Kẹ́ ẹ wá gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn àṣírí tó farasin fáwọn ọmọ Yorùbá táwọn èṣù bèlè kíkà òkè ọ̀hún ò fi fẹ́ gbégi kúrò lọ́nà fáwọn ọmọ Odùduwà. Ọjọ́ 13 oṣù kẹjọ ọdún yìí ni ó darapọ̀ gẹ́gẹ́ bí ìran ọmọ Yorùbá àtàtà, kó o lè mọ tó tí mọ̀ tẹ́lẹ̀. Ẹ lè pe àwọn coordinator sí wa wọ̀nyí lórí nọ́mbà tí wọ́n tún jẹ́ olùkéde: Big Daddy, 5597530378, Mrs Fọláṣadé Ìyá Àbíjì, 5102828023, Mr Anthony Jọlá Oṣó, 5105848476, Mrs Yeside Dairo, 5107596675. Ọmọ Yorùbá pàtàkì la jẹ́ nínú ògùn adúláwọ̀. Ẹ jájọ pàdé lórí Zoom meeting fún ìtẹ̀síwájú ìran Yorùbá.